Like animals.
Báwo ni ṣe máa ṣe sí ìjò yẹn bá?
Ah, a máa bóyá ká bóyá ká ní kankan síwájú ká lọ
Ní wọ́n máa ṣe àwọn máa ṣe.
Ta ló máa ṣe sí ìjò?
máa sọ wọ́n lẹ́yìn. A lè ní kẹ́ lọ sí síwájú ká lọ máa sọ yín lẹ́yìn.
Ní tó ṣẹlẹ̀ ní wípé- Ohun tó ṣẹlẹ̀ ní wípé bóyá kalẹ̀ lórí bathroom inú bathtub. Akọ̀là bíi pé bóyá no, mo ń wá few ways.
Á dàbí pé òun wẹ̀.
Ẹ bá gbọ́, mo ń wá bá ṣe fẹ́ ṣe tó yẹ pé kò fi ní stress wa ni.
Ẹ tó lè stress mi, but ó máa stress mi náà.
No, bá ṣe máa cut down scene, ṣe àwọn kan normally bó ṣe wà nínú script gangan ni pé kẹ́ ẹ gbé. Bọ́ ẹ wà ní ẹ wà ní- Ó yẹ kẹ́ ẹ gbé ni bọ́ ẹ wà ní
Kémi gbé, no, seriously, kémi gbé jò. No, but No,
You read it.
Ẹ wà ní-
èmi rò pé èmi I went through it pẹ̀lú ẹ̀ we I you know èmi rò pé the other person ló máa dé pẹ̀lú ejò. Èmi ò, I never.
Pé bóyá character mi.
Ẹ Ní mọ́tà.
No, ní mọ́tà.
So ẹ ti mọ̀ náà nìyẹn. Ìdídà ká ṣe ní toilet àbí ká ṣe ní.
Kí ló máa ṣe ní toilet?
Wọ́n kàn máa gbé sílẹ̀.
Ẹ kàn máa ẹ kàn Ẹ máa jáde nínú
Èmi?
Then just pictures.
bathtub.
Èmi.
Ẹ nà kò lè ṣe anything, kò lè ṣe anything pẹ̀lú yín.
Ẹ Ẹ tí ì ṣe.
Ṣẹ́rẹ́ ẹni tí ó ń train ẹ̀, ó wà nínú ilé.
Kò, I don't care.
Ṣe understand?
Èmi ò lè
Ok, ẹ jẹ́ ká ṣe cheap scene, ẹ jẹ́ ká ṣe free scene. Ṣe get? Ó máa wà ní ká ní pé ẹ wà ní living room. Á dàbí pé fẹ́ jókòó lé, ẹ wà ní jókòó lé. Wọ́n kàn máa sáré cut. Ó máa wà lórí chair. Ṣe